Rán mi sí máyìíkù ìbá Ọlọ́run Elédùmarè. Iṣẹ́ eléyìí la pè ní aṣẹ́ta apá kejì, aṣínà ńlá ni. Bó tilẹ̀ òǹkógún le tó jẹ́ kí orí owó mọ́ tí gbogbo ẹ̀ dí gágá, wọ́n tó ti ní company, wọ́n tó ti ní ibi iṣẹ́ ńlá, wọ́n tó ti dáa fún rí, tó fẹ́ kó rọ́nà gbà, bá mi sáré lọ dán iṣẹ́ ìwò, bá mi get ọ̀mùnú ewé àkókò, ọ̀mùnú ewé igi ọ̀pẹ, ṣó ti yé yín? Ọ̀mùnú ewé igi ọ̀pẹ, ọ̀mùnú ìyálóde funfun, ọ̀mùnú ìyálóde pupa. Má ṣe mistake o. Tó bá ti get àwọn nǹkan mẹ́rin yìí tán, ọ̀mùnú ìyálóde funfun, ọ̀mùnú ìyálóde pupa, ewé igi ọ̀pẹ, ọ̀mùnú ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ń yọ, á jẹ́ mẹ́sàn-án mẹ́sàn-án mẹ́sàn-án. Lẹ́yìn èyí, wàá lọ get ewé ewúro díẹ̀, kò lóǹkà, má jẹ́ kó lé ní, má jẹ́ kó kọjá 21. Àjẹkòbàlẹ̀ kò lóǹkà, but kó má lójú, má jẹ́ kó lé ní, kó dí tàbí kó lé ní 21. Wàá dẹ̀ get ewé rẹ́rìn kòmí, má jẹ́ kó lójú, má jẹ́ kó lé tàbí dín ní 21. Ẹ máa gún gbogbo ewé yìí pọ̀ ni. Ẹ máa kó káfúrà mẹ́sàn-án sínú ẹ̀ o tẹ́ bá ń gún lọ́wọ́. Ẹ máa fi egbò túdè díẹ̀ sínú ẹ̀ o tẹ́ bá ń gún lọ́wọ́. Ẹ máa get alágẹmọ tí kì í dábàá títí ẹ̀ kédùmàrè òòṣà òkè kó má gbà á, tó bá lẹ́yìn nínú dáadáa. Ẹyọ kan ẹ fi sínú ẹ̀, ẹ gún gbogbo ẹ̀ kúnná dáadáa. Tẹ́ bá ti gún kúnná dáadáa tán, ẹ bá mi fi ọṣẹ kó. Tẹ́ bá ti fi ọṣẹ kó tán, ẹ bá mi ta òróòro màálù díẹ̀, ẹ ta lé lórí. Tẹ́ bá ti ta òróòro màálù díẹ̀ lé lórí, ẹ bá mi kó sí inú ike funfun. Ẹ wá mi get omi òkun àìfọhùn, omi kànga àìfọhùn àti omi odò àìfọhùn. Ẹ wá bá mi da omi àgbọn sí i. Ẹ bá mi tú Fanta sínú ẹ̀. Ẹ bá mi da oyin ìgàn original, ẹ bá mi dà sínú ẹ̀. Lẹ́yìn tí a bá ti da Fanta sí i, ẹ wá bá mi kó ṣúgà igun 4, ẹ bá mi da kóró 9, ẹ bá mi dà sínú ẹ̀. Irú lọ́fíńdà tí mo ní kẹ́ get wọ̀nyí, oríṣi mẹ́tẹ̀ẹ̀ta, bíntù, danduala àti ọ̀nọ́là, ẹ bá mi dà sínú omi náà. Ẹ gbé sínú òrùn ní gbogbo wákàtí wákàtí mẹ́ta mẹ́ta, bẹ̀rẹ̀ láti aago 6, aago 9, aago 12, aago 3 ọ̀sán, aago 6 ìrọ̀lẹ́, aago 9 alẹ́, aago 12 òru. Iṣẹ́ tó lágbára ni. Ẹni tó bá máa ṣe máa wà nínú àwẹ̀ ni o. Ẹni tí ọ̀nà ti dí mọ́ pátápátá, ó máa fọjọ́ 3 sílẹ̀ fún iṣẹ́ yìí ni. Wọ́n máa gbàdúrà lábẹ́ bó tilẹ̀ òun kórí. Èdùmàrè, orí mi ò gbúdọ̀ burú. Ẹni tó ní iṣẹ́ orí ò gbúdọ̀ burú. Tẹ bá ti parí omi yìí tán, tẹ ti gbé sínú òrùn, inú ìrì fúnjọ́ 3 tán, ẹ wá bá mi ṣe ọṣẹ yìí, ẹ ṣe sí ọ̀nà 9. Ẹ bá mi ṣe ọṣẹ yìí sí ọ̀nà 9 lórí kọ̀ọ̀kan oríṣi 9. Kábíyèsí Ọlọ́run Elédùmarè, ó di orí àkìtàn. Wà ní kò sí bí ẹ̀gbin ti lè tóbi tó láyé, bó ti lè lágbára tó láyé, àkìtàn á gbà á. Ìṣẹ̀dá mi o, ìṣẹ̀dá mi o, ìṣẹ̀dá mi o. Gbogbo ẹ̀gbin táyé kójọ sínú ayé mi lójú oorun tàbí lójú ayé, èyí tí ò fẹ́ jẹ́ kí n nísinmi, tí ò fẹ́ jẹ́ kí n rọ́nà gbà. Ìṣẹ̀dá mi, mo bọ́ sórí àkìtàn yìí, ó di tọ̀tá mi, kò gbọ́dọ̀ bá mi padà sílé. Wàá wẹ̀ lẹ́ẹ̀mẹ́sàn tó bá jẹ́ ọkùnrin, wàá wẹ̀ lẹ́ẹ̀méje tó bá jẹ́ obìnrin, wàá pack gbogbo kọ̀ọ̀kan yẹn sójú kan. Make sure wípé odò tó ń ṣàn ló lọ wá, odò tó ń ṣàn ló lọ wá ló dà sí o. Tó bá ti wẹ̀ torí àkìtàn tán lẹ́ẹ̀mẹ́sàn lẹ́ẹ̀kan ṣo lóru, ìtókù ó dilé, máa tọ́ omi yẹn sínú omi ìwẹ̀ láràárọ̀. Omi àkànṣe tó ṣe yẹn máa tọ́ sínú omi ìwẹ̀ láràárọ̀, kó máa wẹ ọṣẹ yẹn láràárọ̀ pẹ̀lú normal kọ̀ọ̀kan. Lágbára Ọlọ́run, kó tó wẹ iṣẹ́ yìí tán, wàá rí àmì ọpẹ́ lórí ohunkóhun tó lè kó máa là kọjá tó bá ti jẹ́ pé ìdíwọ́ ayé ni. Dánwò ó jẹ́, ṣùgbọ́n àdúrà àti agbára Ọlọ́run ó jẹ́ ju ewé àti gbogbo ewu lọ. Torí òun làṣẹ tó wà lórí ẹ̀. Láti béèrè fún more enquiry lórí iṣẹ́ yìí, 08066788788. Ẹ make sure wípé ẹ mú owó consultancy dání tẹ́ bá ń pè mí fún anything, fún ìtẹ̀síwájú iṣẹ́ yìí àti ìrànlọ́wọ́ àwọn àgbààgbà. Tó bá ti mọ̀ pé kò sówó lọ́wọ́ ẹ̀, follow nǹkan tí mo sọ yìí jẹ́jẹ́lì, kò dẹ̀ ṣe, Ọlọ́run á jẹ́ ó jẹ́ fún ẹ. Ṣùgbọ́n ẹ gbìyànjú tẹ́ bá ní láti ràn aláìní lọ́wọ́, ẹ jẹ́ ká mọ̀, Ọlọ́run abẹ́yẹn náà dá sí ti yín o. Ire o,